Wáyé ti dá wa tán, àtúnidá ní káàbẹ̀ òwe. Àfọwọ́fà èèyàn ló máa ń kó bá wọn. Kàkà ká gbé jẹ́ forí, torí orí ń bá ní rìnrìn. Ayé ẹni ìdáǹdè ń bẹ lọ́wọ́ orí, orí ló gbà mí o. Adániwáyé ti dá wa tán, àtúnidá ní káàbẹ̀ òwe. Àfọwọ́fà èèyàn ló máa ń kó bá wọn. Kàkà ká gbé jẹ́ forí, torí orí ní bá ní rìnrìn. Ayé ẹni ìdáǹdè ń bẹ lọ́wọ́ orí.
Tó bá ti dọ́dọ̀ grandma ẹ̀, o ò gbọ́dọ̀ ṣeré pájú o. Ṣo ti gbọ́? Má dẹ̀ nítorí pé o wà lọ́lídé ńsìn, o ò ní kàwé ẹ̀ o, kó má kàwé ẹ̀ o.
Yeah. Ọ̀fà, ṣé gbogbo aṣọ ẹ ti wà ńbẹ̀?
Ẹ, aṣọ ẹ ti wà ńbẹ̀. Ẹ máa fún mi lówó ọbẹ̀. Kò sọ́bẹ̀ nílé.
Èló nìyẹn ní ọbẹ̀ yẹn wá sílẹ̀?
Ẹ mo máa ra ráìsì náà, mo dẹ̀ máa ra aṣọ, then àlépo.
Bó yẹ kó ti list everything now.
Ẹ wò, ẹ ṣáà mú bí ₦5,000 wá.
5,000 sọ àbí? Mo ṣàfẹ́ wọn tó yẹn ti ń jáde. Iye mi náà jù ẹ lọ. Four. Gbà. Four nìyẹn.
4,000 lélẹ́yìí.
Ah ah, bèbè mi náà mọ̀ pé four ni mo fún ẹ. Ṣùgbọ́n ẹ̀yin obìnrin, bí wọ́n ṣe pè ní five yẹn, mo mọ̀ pé nǹkan tó máa rà kò ní ju bí three five lọ.
Àní 5,000 yẹn gan mo fẹ́ manage ẹ̀ ni.
Mo ti gbọ́. Tí ẹ yé mi tí tèmi ò bá yé. Ṣùgbọ́n ilẹ̀ ló ní ara ẹni. Wọ́n máa sọ̀rọ̀ ni.
Ah, ǹjẹ́ mi ní sọ fọ́kùnrin pé mo ti ríṣẹ́ báyìí? Ṣùgbọ́n tí bá sọ fún sìn, ó lè má jẹ́ kí n ṣiṣẹ́. Ṣùgbọ́n eléyìí tínú ẹ̀ ń dùn léni yìí, bóyá kí n sọ fún un. Mo fẹ́ ṣiṣẹ́, máa sọ fún un. Ọlọ́run á jẹ́ kó gbà. Ọkọ mi, kó tọ́jú mi.
Lọ́lẹ̀, àwa ń lọ nìyẹn.
Owó dàbí màá miss ẹ.
Mo ti mọ̀ tó wá ti ń lo àwọn scope kan, mo mọ nǹkan tó ní. O ní ìdánwò nìyẹn àbí ṣáà máa yẹ ká rojọ́ jù gbà.
Ó ṣe ẹ ó wà òkè.
Ṣé yẹn wà okay? All right.
Ẹ ṣùgbọ́n ó ní nǹkan tí mo fẹ́ sọ. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní ìjẹta, ìṣe ni wọ́n kàn mú lẹ́tà wá fún mi. Ẹ rántí iṣẹ́ kan tí mo ní mo apply fún ní Tamgo company kan. Ah, wọ́n ti mú mi. In fact, wọ́n ní tó bá tọjọ́ Monday kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ as secretary. So mo ti ríṣẹ́ báyìí.
Ṣaléwá. But ṣé o ò lọ́rọ̀ gbọ́ ni? Àbó o ní etí ò fi gbọ́rọ̀? Ẹ́ tí mo sọ fún ẹ pé mi ò fẹ́ kó o ṣiṣẹ́. Ẹ́ ìyẹn ni pé o pàpà tún apply fún kinní yẹn náà ní company yẹn àbí? Náà wọ́n ti wá employ àbí? Wàá wá dá lẹ́tà yẹn, wàá wá dá padà. Wàá ní ọkọ ẹ sọ pé ò ṣiṣẹ́ mọ́. Mo ti sọ fún ẹ náà, mo ní mi ò fẹ́ kó o ṣiṣẹ́. Ṣé ọ̀nà wà ń bẹ̀ ni? Ẹ́ sórí life tèmi, wọ́n bá mi live ẹ o. Bí n bá ṣe fẹ́ nǹkan mi ni máa ń fẹ́ kéèyàn bá mi fẹ́. Sórí eléyìí lásán, ó ti tú ẹ lẹ́rù. Ìyẹn ni kò face. Dúró, obìnrin kan lọ́wọ́ mi tí mi ò fún ẹ rí.
Ẹ bọ̀ òun sìn, ó ń lọ fọ́lídé lọ́dọ̀ grandma ẹ̀. Ẹ̀yin náà tẹ́ bá ti lọ síbi iṣẹ́ látàárọ̀, òru lẹ máa ń wọlé. Èmi nìkan ni máa ń dá wà nílé.
Tí n bá máa dé lóru ńkọ́, kí ló fẹ́ tí ò sínú ilé? Wàá jẹun, wàá wo tẹ́lì, anything tó fẹ́ ló wà nílé. Kí ló tún fẹ́? Wo, má gbé yẹn wá o. Lọ sọ fún ọmọ ẹ pé o ò ṣiṣẹ́. Ṣùgbọ́n má jẹ́ kí n wojú ẹ o. Nǹkan tí mo fẹ́ mo sọ yẹn o. Ok, mi ò ní repeat ẹ mọ́. Mo fẹ́ kó o ṣiṣẹ́, period. Bẹ́ẹ̀ mi jà lọ.
N ò fẹ́ kí n ṣiṣẹ́, n ò fẹ́ kí n ṣiṣẹ́, n ò fẹ́ kí n ṣiṣẹ́. Màá kàn jókòó sílé mi ní ṣe kankan. Bóyá ₦1,000 ní owó.
Sọ́wọ́n ọjà yẹn bá ti dé, àkàn tó bá wà òkè tẹ́lẹ̀ tètè tà, tẹ́lẹ̀ make profit, so that lè máa rí nǹkan fi tọ́jú àwọn ọmọ. Ẹ wò, ẹ ṣe o, mo appreciate. Ẹ má worry o, gbogbo nǹkan ló máa dálágbọ́n, everything slow everywhere ló ṣe slow gan ni o. Ṣẹ gbọ́, ẹ má worry, ṣẹ gbọ́. Àǹtí Bímbọ́.
Mọ́mí Daniel.
Èwo lẹ ṣe? Ṣé wàá pa?
Baby, ó dẹ̀ sọ̀kalẹ̀ náà.
Ẹ̀hẹ́, mo sọ, mo ní mi ò lè ṣí wọn. Daddy Bùnmi. Ayẹ̀rẹ̀ sà.
Ẹ̀yin náà mo fẹ́ wá kí. Ẹ ká.
Ẹ gẹlẹ. Ah, Daddy Bùnmi, ẹ ra sà.
Ẹ̀yin náà mo wò pé kí n wá kí pé ah, ojú yín ni.
Ọkọ, ẹ káàárọ̀ sà.
Madam.
Ẹ kú àtàárọ̀ sà.
Ọ̀dà.
Ẹ sà. Ọ̀dà sà. Yes sà. Kí ló dé? Daddy Bùnmi. Máa tó ní káyìí níbo wa ni àjọ ń gbélé ni. Ah, wo wo wo, ìyá Kíkẹ́, má gbé yẹn wá o, mo fọlọ́ ẹlẹ́dàá ẹ̀bẹ̀. Ṣó ti gbọ́ mi báyìí sìn? Lẹ́ni tó yẹ pé kò sí ẹni tó mọ̀ wọ́n ní àdúgbò yìí, tó ti ń fẹ́ra wọn tipẹ́tipẹ́, tó yẹ pé bíbá ló ń gbé, tó gbalé fún sí bíbá yìí láti gbà wo, gbogbo àdúgbò yìí ló mọ̀ pé ọkọ àtìyàwó ni wọn. Èmi fúnra mi gan máa ń envy wọn tí máa rí wọn. Yẹ ayé mi o, ìyàwó ẹ̀dà mo yẹ lórúkọ Jésù. Daddy Bùnmi tó níyàwó àtọmọ ilé wáyé, ọkùnrin lóde wáyé. Mọ́mì Kíkẹ́, jọ o, jọ, mo fọlọ́run bẹ̀ ẹ́ o. Jẹ́jẹ́ mi ni mo jókòó ládùúgbò, kò sẹ́ni tó mọ̀ mí. Mo fọlọ́run bẹ̀ ẹ́, jọ, àá máa ríra létà, jọ, nítorí ọlọ́ọ̀rẹ́ mi.
Mo ti gbọ́. Daddy Bùnmi. Ọkùnrin. Ó di ilé Fèmí àti ẹ̀yìn ẹgbà.
Ilé ṣó wà okay? Kí ló fẹ́ jẹ báyìí? Kí ni kí n ṣe fún ẹ?
Mo wà okay, ṣùgbọ́n mi tún wà okay. Tí ẹ ṣe fọ̀rọ̀ oúnjẹ sílẹ̀ náà. Sórí ibi tí mo rí nǹkan sìn níbọ̀ wà ní. Mo dẹ̀ mọ irú èèyàn tó jẹ́. Mo mọ ètí tó wà nínú ẹ̀ tó bá ṣáájú mi lélẹ̀, tó bá fi lè rí ìyàwó mi kí n tó rí, ọmọ àmà break up.
Break up pé kí ni? Jọ Sọjí. Tó bá gbọ́n kọ́, anybody bá gbọ́n kọ́, kí ló fẹ́ ṣe? Bọ́ Sọjí, ṣé mo sọ fún wa sọ fún ìyàwó ẹ nípa mi ni? Sọjí, ṣó ń pè mí pamọ́ ni?
Baby, mi ò gbé ẹ pamọ́. Ẹ báwo mo ṣe máa gbé ẹ pamọ́? Ìwọ náà mọ̀ pé kínní, a gbọ́dọ̀ take it easy, a gbọ́dọ̀ fi sùúrù ṣe ni. Baby, I love you, mi ò lè gbé ẹ pamọ́. Tí mi ò bá love ẹ, mi ò ní máa ṣe nǹkan tí mo ń ṣe yìí náà. Ìwọ náà mọ̀ pé mo love ẹ.
I know.
Ṣùgbọ́n kó lè work out, ẹ kí n kan yọjú sí ìyá ẹ nílé, kí n tiẹ̀ bá sọ̀rọ̀. Ṣó yẹ?
I'm sure.
Baby, gbà bẹ́ẹ̀, I love you. Please, eh? I'm sorry.
Má ní wàá ga báyìí. Ọ̀rọ̀ lọ́kọ àti ìyàwó lé.
Ah, ah. Bàbá Bùnmi, ṣé kò sí tètè délé ni?
Mo fẹ́ sọ ẹ́ lẹ́nu ni. Mo fẹ́ sọ ẹ́ lẹ́nu ni. Because o sì jẹ́ kó yé mi wípé ó dòrò kí n tó wọlé. Mo á fẹ́ kó mọ̀ wípé bí mi ṣe wà yìí, tí èèyàn bá ti sọ̀rọ̀ sí mi, máa ń mọ̀rọ̀ gan Ọlọ́run. Máa wà ẹ wá náà, kí lèmi gan ṣe ń sà? Mo mọ̀ pé wo, àti pé mo mọ̀ pé kò tún sí baby ẹ nílé. Mo dẹ̀ fẹ́ kó wà lóní mo ọmọ láti ọ́fíìsì yẹn kan máa lọ ní straight ní tèmi.
Ẹ̀ torí pé mo sọ pé mo fẹ́ ṣiṣẹ́, ẹ fẹ́ kí n ṣiṣẹ́ ṣe tètè dé wálé o.
Mi ò fẹ́ kó ṣe tó bá jẹ́ tíṣẹ́ ẹ̀ náà mi fẹ́ kó ṣe. In fact, mi ò mind kí n máa tètè wálé náà, Ọlọ́run.
Anyway, èmi ò mọ̀ pé máa tètè dé, ẹ mọ̀ pé òru lẹ máa ń wọlé. Ọbẹ̀ nìkan ni mo sè sílẹ̀ o, mi ò tí ì dáná. Ṣé kí n bá yín ṣe rice àbí kí n bá yín tẹ̀bà?
Dúró náà, má sọ pé o ti dáná.
But ẹ̀yin náà kì í tètè wọlé tẹ́lẹ̀.
Ooo. Èwo ló lè fast mu ẹ̀bà náà kan yẹn?
Ṣé kí n tẹ̀bà fún yín?
Ẹ̀bà wà okay.
Ọkọ mi tètè délé lénìí.
Oh, baby, wá.
Yíì, ògbójú ni bọ̀bọ̀ yìí o. Ẹ́, ó tún ti adé bíbá yìí sínsìn yìí.
O ti rí Dúpẹ́ lẹ́yìn ẹ̀ níbọ̀ wá.
Ìyá Kíkẹ́, mo ò tí ì rí wọn.
Nǹkan kan ṣẹlẹ̀ lénìí o.
Kí ló ṣẹlẹ̀?
In fact, ìyẹn ni pé bí àwọn obìnrin ṣe rí yẹn, wọn lọ́rùn.
Kí ló ṣẹlẹ̀?
No, mo rí nǹkan tó bà mí lẹ́rù ni. Ṣé láti, ah, in fact, kí ló dé táwọn obìnrin máa ń yẹ̀yẹ́ ọkàn wọn báyìí náà?
Kí ló ṣẹlẹ̀?
Jọ baby o, sórí wàá rí pé inú ilé máa ń lọ jẹ́jẹ́ mi ni o. And ibi tí mo ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀ fún ẹ, tí má fi lè gbọ́n ta, baby, confirm ìwọ ló sọ.
Ó dáa, mi ò kúkú ń fi bẹ́ẹ̀ bá wọn sọ̀rọ̀ ju pé ká kíra wa káàárọ̀, káàsán, kálẹ̀ lọ.
Dúpẹ́ disappoint mi o.
Kí ni ìyá Kíkẹ́ ṣe?
In fact, mi ì rẹ̀ láyé mi. Do you believe pé ìyá Kíkẹ́ bó ṣe wà yẹn, ó yín àlè?
Ó tí o.
In fact, ojú gbà mí tì lẹ́nu.
Ìyá Kíkẹ́ yàlè?
You believe pé married man ìyá Kíkẹ́ lọ bá ti?
Ah! Ó ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Wọ́n ní tí àwọn bá ti lọ láàárọ̀ báyìí, ìyá Kíkẹ́ á resume láàárọ̀ títí dìrọ̀lẹ́, ó ń fẹ́ ọkọ ẹ̀. Wọ́n lóbìnrin yẹn ti wá gbọ́ mọ̀ wọ́n àdúgbò ti hint yẹn pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀. Bí yẹn ṣàṣe òde lọ́sàn-án nìyẹn.
Ah!
Ló bá gbálẹ̀kùn, wọn àṣìlẹ̀kùn, ó gbálẹ̀kùn, wọn àṣìlẹ̀kùn. Mo rò pé obìnrin ṣáà fagídí ṣá, ó ṣáà já lẹ́kùn. Bó ṣe bá ìyá Kíkẹ́ yẹn pẹ̀lú skirt lẹ́yìn wardrobe, pẹ̀lú skirt náà fi gbé ìyá Kíkẹ́ jáde. Láriwo ipò làwọn aládùúgbò sọ pé bó ṣe máa ń ṣe nìyẹn. Baby, tí mo wo ìyá Kíkẹ́ lọ́kàn ẹ̀, mi ò lè jẹ́ kó rí mi. Ojú gbà mí sí tó bá yàwọn yẹn ṣe ń pariwo lé lórí pé aṣẹ́wó, mo pé yé yé.
Awusubilayi. Awusubilayi. Ah! Àwọn obìnrin tó ń bobìnrin jẹ́ leléyìí o. Àwọn obìnrin tó fi ń ṣépè fóbìnrin leléyìí. Pẹ̀lú bó ṣe máa ń ṣe yẹn, aṣọ lè máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ah! Láti èní lọ, ṣé ń gbọ́ mi, mi ò tún kí mọ́, mi ò tún bá sọ̀rọ̀ mọ́. Torí mi ò tẹ̀ fẹ́ kó máa rí mi mọ́ àwọn olóṣì bẹ́ẹ̀ yẹn.
My dear, láti take it easy ni o. Ṣé o wá nǹkan tí mo sọ kí n tó sọ̀rọ̀ ẹ̀ fún ẹ nìyẹn? Wo baby, sórí káàárọ̀ jíire, kò ṣọmọ ìyá àjà o. Ò ní láti bá jà. Ẹ káàárọ̀ ìyá Kíkẹ́, kólúkàkú máa lọ́nù ẹ̀. Ṣó ti yẹ fílẹ̀ tó bá fẹ́ bá ẹ rojọ́, má listen sí. Ẹ ìgbà náà ló máa pẹ́ ìyá kìíní kan, fi sáàyè ẹ̀ pa wọ́n tì. Jáde lọ, wọlé. Má bẹ anybody rojọ́ nínú compound, má bẹ anybody rojọ́.
Èmi, wàhálà ìbò bá mi sọ̀rọ̀ gan, mi ò ní kí. Ah!
Sórí èmi máa ń study èèyàn ni. Ìgbà míì a máa rẹ́rìn-ín wìndìwìndì, ẹ daddy kìíní kan, ẹ káàárọ̀, ẹ ṣe kìíní kan kìíní kan, àwọn kìíní kan lá, mo fẹ́ gbọ́ owó rubbish yẹn.
Ẹ jọ̀ọ́ tó lọ́lọ́, ẹ̀yin gan mi fẹ́ kí n máa bá sọ̀rọ̀ mọ́ o.
Mi ò fún face ni èmi. Ah, Ọlọ́run má jẹ́ sí ìwọ gan trust mi tí má tiẹ̀ máa ṣe irú kan jẹ́ irú ìyẹn. Lórí ẹ̀ máa ń wò náà, ó máa fa àwọn ojú kan wò mí tí mo máa ń wò pé eléyìí.
Irọ́ ni ó fojú wò yín.
Ọlọ́run ayẹ kéde jọkùnrin oníranù àti má jọkùnrin oníranù kan bọ̀ tọ́ Ọlọ́run má jẹ́ tí má tiẹ̀ máa ṣe àṣerú yẹn.
Àìbí àti ẹ̀pá ni.
irú yẹn Ọlọ́run ní jẹ́.
Màá pàdánù.
Kó tó bẹ́ẹ̀. Oúnjẹ ṣáà wà kẹ́ fún wọn, ṣáà wà kẹ́ fún wọn.
Àwọn obìnrin tó ń bobìnrin jẹ́ lélẹ́yìí.
Ìrìnsẹ̀ lọ́tọ̀ nílé o. Ìrìnsẹ̀ kò rìn lọ́tọ̀.
Mọ́mì Bùnmi, ẹ kú iṣẹ́ o. Mọ́mì Bùnmi, ẹ̀yin ni mò ń kí, ẹ dá mi lóhùn ni.
Ẹ jọ̀ọ́ ló ṣe dandan ló fi ń kíyàn ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má kí mi mọ́ látẹ̀ní lọ, ẹ má kí mi mọ́.
Ṣáà ń jà tẹ́lẹ̀ ni?
Ẹ jọ̀ọ́, ṣé a ní láti jà títẹ́lẹ̀ ni? Mo ní mi ò fẹ́ kíkí yín mọ́, ẹ má kí mi mọ́, ẹ dẹ̀ má tún kí ọkọ mi náà mọ́. Ṣé ti gbọ́? Ẹ má kí wa mọ́nu lé yìí.
Ah! Yí yí yí, ẹlẹ́dàá mi o. Ọ̀rọ̀ tẹ́ màá sọ tán yóò máa dùn mí gidigidi o. Ẹ fẹ́ bá rú mi rìn. Lẹ́yìn tí èmi torí ẹ̀ ń gbẹ̀rẹ̀ tẹ́yìn ń jọ́ ọ̀sán, tí mò ń ṣe wàhálà, tí mò ń jà kiri torí ọ̀rọ̀ ti yín, lè wá ń sọ̀rọ̀ sí mi ẹni kí n má kí yín mọ́. Kí ló dé?
Ẹ ń jà nítorí tèmi fún kíni?
Ha! Ó ga o. Ẹ wo bí ẹ ṣáà máa wò ó títí yín. Bàbá Bùnmi ó ń dábìrà. Bàbá Bùnmi ti ń gbé ẹsẹ̀ àti fẹ́yàwó kejì lẹ́yìn báyìí. Èmi ni mò ń jà fi kan wọn kò jọ pé mi ì ní gbà. Ẹ mú ogun tí mi ń jà lẹ́yìn ni.
Irọ́ lẹ̀ ń pa. Ọkọ ti tèmi á fẹ́yàwó lé mi.
Ọ̀rọ̀ ọkùnrin lẹ̀ ń pọ́n lé báyìí.
Ẹ jẹ́ bí ọkọ mi ò lè fẹ́yàwó lé mi náà. Ọkọ tèmi níyàwó kejì.
Ẹ wo bí dáàdì Bùnmi ó ní nọ́ọ̀sì tó ń fẹ́ tó jẹ́ pé ọ̀dọ̀ ọ̀rẹ́ ti tèmi báyìí ni mo ti mọ̀ tó ń fẹ́ra wọn lójú. Ó tiẹ̀ ti fẹ́ kí pé tó ń fẹ́, ó ti fẹ́ bí ìyàwó. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Tó bá rú yín lójú, màá mú yín lọ síbẹ̀, ẹ lọ confirm.
Ọkọ mi tó sọ fún mi pé òun rí yín lánàá tó ka yín pẹ̀lú ọkọ lọ́kọ, tọ́nà yín, tó disgrace yín.
Yéé, ọkùnrin máa burú ló pa mú mi, ó ń lọ bọ́bọ̀ ni o. Ẹ wo bí ìrọ̀lẹ́ ìrọ̀lẹ́ ibẹ̀ ni wọ́n máa ń wà. Kódà gbé gẹ̀ẹ́tì náà máa pọ́ báyìí sínú mọ́tò ni. Èmi ni mo sọ, ẹ jẹ́ àlọ́ tó bá ti di ìrọ̀lẹ́.
Nǹkan tẹ̀ ń sọ ni pé tá a bá débẹ̀ nírọ̀lẹ́, mo máa bá bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Because tí n bá bá bẹ́ẹ̀, ah, ó máa dùn mí gan-an.
Tẹ́ bá ti yọ báyìí, kẹ́ pa mí. Ṣẹ gbọ́, kẹ́ pa mí dànù.
Ẹ jọ̀ọ́, ìgbà lẹ máa mú mi débẹ̀ nà.
Ó yá, báyìí báyìí báyìí, ẹ fàṣọ lé.
All right, lọ. Màá rí ẹ rà, àbí?
Okay.
Sọ̀rọ̀.
Change tó kù yẹn ò tí ì fún mi náà.
Ah, ìjọba, my dear, nítorí obìnrin ní mo ti fún ẹ, change wo sún yẹn?
10K ti bí.
Oh, ah, 10,000 tí mo ti promise ẹ ti pẹ́ yẹn.
Yẹn náà.
Àwọn bá ti rán mi létí yẹn náà, baby.
Ó dà bẹ́ẹ̀, ó tiẹ̀ dà bẹ́ẹ̀, ó tiẹ̀ dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Ah! Bàbá Bùnmi, so ní tòótọ́ ni pé oníyàwó mi níta, so o fẹ́yàwó lé mi, mi ò dẹ̀ mọ̀. Ah! Ìwọ ọmọkùnrin yìí, ó wá ń sọ pé ìyá Kíkẹ́ ń yàlè, àṣewọ gangan lèèyàn burúkú.
Ìyá Kíkẹ́, ìyá Kíkẹ́.
Bàbá Bùnmi.
Ẹ ṣe yìí tàbí fine. Ṣé o mọ̀ yí pé ìwọ ìyá Bùnmi, ṣé o mọ ìgbà tí màá ti sọ fún ẹ pé mi ò fẹ́ rí wà tí ìyá Kíkẹ́ pọ̀ mọ́ àbí? Now ìyá Kíkẹ́ wá sílé àbí? O wá tún ní guts láti tẹ̀lé ìyá Kíkẹ́ wá sí ọ̀dọ̀ ìyàwó mi àbí?
Ìyàwó ẹ̀, Bàbá Bùnmi, ìwọ níyàwó?
Mo ti níyàwó, mo ń hide fún ẹ tẹ́lẹ̀ ni. Nísìnyí tó dẹ̀ ti decide láti o ti mọ̀ nìyẹn. Jọ dúró ná, mo fẹ́ kó sọ̀rọ̀ fún mi. Ìjọ́ wo ni mo ever kúrò jókòó yìí pé ìyàwó mi o, mi ò ní fẹ́ ìyàwó mi ìlẹ̀ o? Dá mi lóhùn.
Ah! Ayé mi o, ìyá Bùnmi, ó tutù ju ya bí mo ṣe wò yẹn gbé sókè.
Ìwọ tiẹ̀.
Ẹ gbé gbọ́dọ̀. Mo ṣe gbà ní oṣù dálé wọn rú. Bàbá Bùnmi, bàbá Bùnmi, bàbá Bùnmi o, bàbá Bùnmi, bàbá Bùnmi. Ah! Bàbá Bùnmi, bàbá Bùnmi, bàbá Bùnmi.
Ṣàlẹ́ wá fẹ́ mọ́ ọmọ lọ́dọ̀ tèmi, kò tó bẹ́ẹ̀. Mẹ́tàlá ò tó, ṣé òun ló fọmọ fún mi ni? Kò tó bẹ́ẹ̀. Ìwọ má wọrí, má wo tiẹ̀, má wo tiẹ̀, má wo tiẹ̀.
Mọ́mí, ẹ wo, mọ́mí, ó ti ẹja báyìí. Mọ́mí, ẹ wo, ṣé ní kò ní ṣe ṣe fún mi? Ṣé ní kò ní ṣe ṣe fún mi? Àṣẹ Sọjí ti fẹ́ yàwó mi, ẹ kò wá sọ fún mi. Mọ́mí, Sọjí fìyà jẹ mí, ó lọ mí torí obìnrin.
Kò sí nǹkan tójú òrìrì o. Bẹ́ẹ̀ ni arákùnrin tó fẹ́yàwó mẹ́ta, mẹ́rin, márùn-ún, èèyàn kan ló dẹ̀ máa já kọ̀ọ̀kan nu wọn. Nítorí pé ẹ̀ Sọjí fẹ́yàwó sí, òun ni wọ́n wá fẹ́ kúlé lórí báyìí nísìnyí.
Mọ́mí, ṣé pé ẹ sọ́pọ̀tì Sọjí? Ẹ sọ́pọ̀tì Sọjí?
Mi ò ní sọ́pọ̀tì ẹ̀, wọ́n ní máa sọ́pọ̀tì.
Ó dà bẹ́ẹ̀, ó dà, ẹ ṣé o, ẹ bá wọn lé kí bá ọmọ mi jáde.
Kí ló wí? Ìwọ fẹ́ gbọmọ lọ́wọ́ èmi, ṣé wọ́n ló fún mi lọ́mọ?
Ọmọ mi Bùnmi, mo fẹ́ mọ ọmọ mi.
Mo béèrè wò, ńgbà tó ń ti lé ìyá àti bàbá ẹ̀ wá fọmọ mi, ó ọmọ kankan dọ́dọ̀ mi o. Ọmọ ọmọ tèmi ní kò dé sí alájà ẹni tó lè gbà lọ́wọ́ mi. Tó o bá fi kí n lù ẹ́ lálùbọ́lẹ̀ kó tètè kọrí sílé yín.
Ṣé pé tí bá nà mí? Ẹ tí bá nà mí? Ẹ fẹ́ lọ rí ẹ̀rí
ẹ̀rí. Ẹ̀jẹ̀ ọ̀nà ẹ̀ o, kò sọ́mọ tó lè mú bí ni bó ṣe jẹ́ nìyẹn.
Ó dà, mo ti tán o, máa kúrò nílé yìí ṣe ti tán, ṣùgbọ́n mo gbọ́dọ̀ mọ wá fọ́mọ mi, ìkọ̀kọ̀ gbọ́dọ̀ ṣọmọ mi o, ìkọ̀kọ̀ gbọ́dọ̀ ṣọmọ mi o. Ó dà.
Kíni yóò kan ẹgbẹ́ fà lọ́wọ́
Ṣáléwá, mo sọ fún ẹ kó yé ronú. Sórí nǹkan tá a máa ṣe sọ́rọ̀ yìí ni ká máa rò ó, kò ń sọ̀rọ̀ ronú o. Ìwọ náà kúkú wò ó, ò lè gbé bí báyìí. Ọmọ mẹ́rin, èmi àtọkọ mi ajẹ́ mẹ́fà, kí ìwọ náà tún wá kún ajẹ́ méje. Ọkọ mi dẹ̀ sọ̀rọ̀ lálẹ́ àná o, mi kàn fẹ́ máa sọ gbogbo ẹ̀ fún ẹni o. Ó sọ̀rọ̀ lálẹ́ àná o.
Ẹ̀gbọ́n mi, ẹ má wọrí, tó bá ti di ọ̀la, máa má padà sí Kòròdú. Inú ló bí mi tí mo fi sáré kó wá sọ́dọ̀ yín.
Ẹ lẹ.
Ẹ kọ́ra jẹ. Mọ́mí, ẹ jọ̀ọ́ máa fún mi ní bread méjì. Mọ́mí, màá rí yín later, mo ò ní change kankan lọ́wọ́ ń bí báyìí.
Sórí kọ́sítọ́mà mi tó ń lọ yẹn, Blessing. Nígbà kan ó sọ fún mi, ó ní kí n yọ̀ǹda kan náà àwọn ọmọ mi fóun kó má bá òun gbé, pé òun nìkan lòun dá gbénú ilé, pé káwọn tẹ̀jọ́ máa sùn káwọn jọ máa jí, ṣùgbọ́n ọkọ mi yarí, ó lóun ò gbà ó. Mi wàá lè sọ bóyá ó sì tún nídìí, bóyá tí n bá ba sọ bí ó lè pé kó máa bọ̀.
Àǹtí mi, jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi bẹ̀, ṣé rí mi fẹ́ padà sọ́dọ̀ bọ̀bọ́ yẹn mọ́.
Jókòó, kò ń sọ̀rọ̀ ẹ̀bẹ̀, jókòó jókòó, máa jẹ́ kó ṣe díẹ̀, máa lọ bá lé ṣó ti gbọ́.
Bá ní àdúrà ní ká máa gbà fọlọ́ sáyẹ kó ní kó máa bọ̀.
Àmì o, kó tiẹ̀ gbà má. Ẹ mú kó mọ̀ pé mi ì níwà burúkú kankan lọ́wọ́. Máa máa ṣe jẹ́jẹ́. Kí n kò rí ibi tí màá máa sùn sí, tí màá fi lè wá ṣe.
Mummy, gbogbo nǹkan tẹ́ sọ pátápátá ni mo gbọ́, gbogbo àlàyé yín ló yé mi. Ẹ ṣáà lè pè mí sìn kẹ́lẹ́ fẹ́ bá mi sọ̀rọ̀, àbí kẹ́ bá mi sọ̀rọ̀ pé kí n ṣe nǹkan kan kí n ní rárá. Èmi náà ṣáà ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ní kẹ́ mú kan nínú àwọn ọmọ yín, kẹ́ mú kẹ́ jẹ́ kó máa wà lọ́dọ̀ mi. Ẹ dẹ̀ ní daddy wọn ò gbà. Gbàtẹ́lẹ̀ tí ní ẹni yìí èèyàn yín ni wọ́n, ẹ mọ̀ wá wọn, ẹ mọ̀ wọ́n délédélé. Ẹ lè sọ fún mi pé kí n nìṣó, kí n sọ pé báwo ni tí ń ṣe jẹ́, kò sí wàhálà mọ́ mi.
Ẹ ṣé àǹtí, ẹ ṣé.
Àì dídí náà àbá lè
Ẹ ṣé o, ṣé àbúrò mi o.
Aláàánú ò ní hàn ẹ́ o.
Àmín, àmín, àmín.
Sórí bó ṣe ń wo yìí, àbúrò mi gangan, ẹ̀jẹ̀ mi ni, ọmọ ìyá mi ni. Ṣọ́rọ̀ mi ti yẹ, kò dẹ̀ ń ṣọmọ burúkú. Ibi tó bá ní kó jókòó sí bàbá ló máa jókòó sí. Ṣọ́rọ̀ mi ti yẹ.
Ilé ilé wọn, yàrá kan náà ni mò ń sùn sí, mo sì ní spare room bẹ́ẹ̀ yẹn. Èmi gan nìdẹ̀ ń tàtẹ̀ máa jọ máa gist, àjọ máa sọ̀rọ̀, ẹ understand? So kò sí wàhálà, kò sí wàhálà rárá.
Ẹ̀yìn ìgbà wo ni kó máa bọ̀?
Kò bá jálẹ̀ yìí, yàrá wà bíbá, kí ló dé?
Ẹ ṣé gan, ẹ ṣé.
Tí mi láìpẹ́ ṣe ń ṣe yìí bẹ́ẹ̀ sọ fún wọn pé Ẹ tẹ̀ tètè má bọ̀, kò sí mi gan nìdí ọ̀dọ́ pé máa tó máa ẹ understand.
ó máa lọ kẹ́rù ẹ̀. Ó ṣé, mo dúpẹ́ o.
Mummy, ẹ rọra mà. Yes ma, kẹ́ take care ma.
Ọmọ.
Ṣé wàá kí? Ó ti dé ni.
Ẹ kálẹ́.
Ẹ kálẹ́ o. Wo, tíjà bá wà ká parí ẹ, ọmọ olè ó dùn.
Ẹ sọ fún mi.
Wo, ó dẹ̀ wá mọ̀ mí ni o. Mo máa láì kéèyàn ròyìn ara ẹ̀ kí n bá bẹ́ẹ̀. Wàá gbà kó pàdé yàn.
Ẹ̀yin náà bad, ẹ̀yin náà lélẹ̀. Bẹ́ẹ̀ ṣàmọ̀ kí receiving network èmi ó yapa. Bẹ́ẹ̀ ṣe ń jù sí mi báyìí náà, mo ń mọ́ ni.
Ẹ ó mọ̀ nǹkan tó wá kùn sí, màá bẹ́ẹ̀ wá change kékeré kan. Màá fi wá nǹkan pẹ́pẹ́ rà sí inú ilé ẹ̀.
Okay. Kí ni? Ilẹ̀ ń kà á.
Ìwọ gan tiẹ̀ ti ṣiṣẹ́ tó jù bẹ́ẹ̀. Ẹ but mo rò pé tí bá pè ẹ́, wàá welcome mi ṣá.
Anytime, anytime. Ah, má ṣe máa pè mí tí mi ní welcome mi. Ẹ ṣé.
Ẹ ṣé máa jà.
Ẹ ṣé.
Ẹ okay.
Ẹ take care.
Ó dàbọ̀.
Ẹ ó dàbọ̀.
Ah, baby, baby. Ah, mi láyé mi. Máfà, kí ló ṣe, báwo ni?
Ọ̀rẹ́ mi, bákan náà ṣe ni mi ò ríṣẹ́ ẹ̀. Wọn ò gbà mí.
Ẹ dúró náà. Kí ló tó ní rẹ lára náà?
Ṣé mò ń nira mi lára mo ṣe ń wáṣẹ́ yẹn?
Ó farajọ bẹ́ẹ̀, ó lóun ò ní ẹ lára, ó dẹ̀ ní ara ẹ lára.
Bí ti báwo?
Dúró, láti àárọ̀ tó ti rìn lọ bí ìgbóná sìn, ó dá mi lójú pé gbogbo oòrùn tó ti ràn látàárọ̀, orí ẹ ló máa wọ̀ sí.
Òun ló dé lálẹ́ yìí sìn tó tún tẹ́wọ́ pẹ̀. Àfi bí ẹni tó fi gbàdúgba fóònù lọ́wọ́ ẹ̀ lórí títì tó ń gbé pálí òṣì káàkiri. Kí ló dé tó nira ẹ̀ lára torí Ọlọ́run? Ẹ dúró, jẹ́ kí n bí ẹ, ṣé yàrá kan náà lèmi àti ẹjọ́ ń lò nílé yìí?
Inú àjọ ló yàrá.
Ṣé wọn ó possible kọjọ ọrún èmi àti ẹ papọ̀ ni? Má nira ẹ lára. Jẹ́ sórí yàrá ẹ bóyá wà yẹn, jẹ́ káwọn èèyàn máa gbórí wọlé ní kọ̀ọ̀kan, kó máa gbórí àwọn èèyàn gidi, kó máa pọ̀ lẹ̀ pọ̀kì fún ẹ, kó máa fowó ṣayé. Wò ó. Ṣòro owó tó wà yín báyìí sìn ní ti ẹ̀ka ná. But bí mo ṣe ń wò yìí, tí ò bá tó ₦70,000, bá tó ₦60,000 bó ṣe wà yìí. Last week ló sì fún mi ₦200,000.
₦200,000.
₦200,000. Ẹnu pa akọ̀ ọ̀ra wà nulẹ̀, mo kàn sọ pé oúnjẹ ti tán, food stuff mi ti tán. Òun ló pọ̀ ilé ìjáde o. Ó kì í wá sọ fún mi, irú iṣẹ́ wo ló rò pé o lè rí pẹ̀lú rìn àrìká tó ń rìn yìí tó fẹ́ fún ẹ ₦50,000 monthly? Ẹ́ òun lèmi gbà láàrin 1-2 hours yìí. Gbogbo nǹkan jàǹkàn jàǹkàn táwọn ará bíi máa ń fẹ́, gbogbo ẹ̀ lọ́lọ́run fi jíǹkẹ́ ẹ̀. Sójí ayé ẹ̀ kó má ní rẹ̀ lára, má ní rẹ̀ lára. Ah.
Ṣaléwá, àbí kí ló ń porúkọ ẹ? Kí ló máa ń ṣe wọ̀gẹ́ ẹ̀ ni? Ṣé sílẹ̀ ẹ̀kọ́ ẹ̀ṣẹ̀ máa lulẹ̀ ṣe ní reception sí i? Ẹ̀tọ́ tí kò bá gbé òdẹ̀ gbàlú yín lọ, tó bá yá sí wọn, a máa gbé novel kiri. A máa gbé novel pàkà kiri.
Òun ló ti gbọ́ yẹn, kò take time. Tó bá take time, a máa report ẹ̀ fọ́gà. Kó nǹkan tó máa nù kó
A máa report, ó dẹ̀ máa sack ẹ ni.
Get out, jọ.
Ẹ kúrọ̀lẹ́.
Báwo ni o?
Báwo ni ọmọ yìí? Ó rí pò ní sásìkò ni.
Kí ni ẹ?
Èmi nìkan mo dájókòó sí ìwà látẹ̀kan. Mo kàn ń pa Johnson, mò ń dájókòó, mò ń dá ṣe gbogbo. Bó tẹ̀ ṣe dé yìí orin sásìkò gan ni. Níbo ni room tí ẹ jẹ́ àwọlé lọ?
Room ta ni?
Títí ẹ.
Ṣé ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé ìwà lẹ́ ń wù yìí ṣá? Èyí tí ẹ mọ bó ṣe ń bóbìnrin sọ̀rọ̀. Ẹ́
Má bínú, my dear. Nǹkan tí mò ń try láti sọ fún ẹ ni pé èló ni kí n mú wá. Ìwọ náà gbọ́ sound tá à ń gbọ́nu ilé yẹn ni. Ẹ̀ káwa náà lọ pàrọ̀ ariwo yẹn.
Èló ni kẹ́ mú wá fún mi?
Ẹ.
Anyway, mo ṣe jọ yín. Ọlá blessing lẹ jẹ́. Tí kò bá kí n ṣe blessing ni, mo mọ irú èsì tó yẹ kí fún yín. Ṣé ti gbọ́?
Kí alas kí la sọ tó pọ̀ jù ń sìn. Bàbá ibi ipa báàgì mẹ́rin bíi SU. Ó wà lára ẹ̀.
Ah.
Ọmọ oró báwo ni?
Ah, so, baby, ṣé okay?
Pẹ̀lẹ́, ṣọlá òkè.
Mo wà, so how far?
Ọmọ ìrànlọ́wọ́.
Ó yá náà.
Kí ló dé? Ṣé o máa sọ pé ó mọ̀ pàjọ wà ni?
But ah, kí ló tó wá ju ìyá aládàáni kan jẹ? Èmi tí mo lára mi ò complain. Àwọn náà tó jókòó wọn náà wọn ò game àbẹ́yìn òun.
Ó mi ó tutù ju ìyẹn lọ́jà. Ọ̀rẹ́ mi já máa lọ́jà rẹ̀.
Ẹ dúró, kò really mean now.
Ọmọ ọ̀tá.
Àìbí wọ́n ti ṣe bash títí ẹ.
Ah ah, baby omi ìfìyẹn lẹ̀. Já máa lọ ọ̀rẹ́ jàre.
Ọmọ ìwọ gan lè ṣe tèmi náà bá wọlé wa. Ọ̀rẹ́ já lọ.
Ah ah, kí ló dé?
Báwo ni àfi ti àfijọ́?
Ẹ mọ̀ pé tùráyà ni mí ni. Nínú omi gan mo ní network.
Okay. Okay, my family. Ị nwere nsogbu nlụzie na ya adị m ga-ezi gị the information. Ị nwere nsogbu udo dị omise.
Excuse me, sir. Water system room 15 ò ṣiṣẹ́, sir.
Since when?
Àárọ̀ náà lẹ́ni tó wà bẹ́ẹ̀ complain, sir.
Okay, máa pe plumber kó wá wò. Yes.
Ẹ káàárọ̀, sir.
What are you doing here? Kí ló ń ṣe níbí?
Mo ti parí first section iṣẹ́ mi láàárọ̀ ìsàbọ̀, mo ń dúró káwọn customers kó jáde kúrò yàrá kí n lè bá tún lọ clean, sir.
Tell me, are you educated?
Yes, sir.
Kí ni discipline ẹ?
Business studies.
Business studies. Then kí ló ń ṣe ní hotel yìí as a cleaner? God. Kim, I'm very sorry about everything. Ah, ah. Àwọn èèyàn máa burú o.
Fact, wá sí ike bad. So ọkùnrin actually ṣe ó ṣe gbogbo nǹkan tó sọ yìí. No. Well, life goes on. Mo dey admire courage ẹ. Sori, a whole lot of people wọn kan wà tó yẹ pé irú problem tí wọ́n ti encounter yìí, wọn ò ní tó àfẹ́, wọ́n ti scatter, wọ́n ti mo mọ̀ tí wọ́n sọ, wọ́n ti bara jẹ́, wọn ò ní mọ̀ tó máa ṣe continue life wọn. But look at you, pẹ̀lú gbogbo nǹkan tó go through. Aside that, tó tún wá jẹ́ ẹni tó wà educated, ó tún wá wá sí hotel, wá ń ṣiṣẹ́ as a cleaner.
I admire your courage, sincerely.
Ọmọ alágbọ̀n ti dé o.
Èmi ti fẹ́ máa lọ.
Ẹ wọ́n bá bọ̀ wá gbowó, wá gbowó, wá gbowó. Gbogbo àwọn ẹgbẹ́ ìwọ náà ti wọlé ìwé. Òòrè dáhùn ká já síbi kó wá gbowó.
Níbo ló ń lọ?
Ẹ ra àgbọn, ẹ ṣe kókónọ́ọ̀tì o. Alágbọ̀n ti dé o. Alágbọ̀n yín ti dé o. Ẹ ra àgbọn, ẹ ṣe kókónọ́ọ̀tì o. Alágbọ̀n yín ti dé o. Ẹ ra àgbọn, ẹ ṣe kókónọ́ọ̀tì o. Ẹ ra àgbọn o. Ẹ ra àgbọn, ẹ dín kókónọ́ọ̀tì o. Alágbọ̀n yín ti dé o.
Ọmọ alágbọ̀n.
Sà.
Ǹlẹ́. Má bọ̀, má bọ̀, gbàgbọ́n wá, jẹ́ ká wò.
Ẹ káàbọ̀ sà.
Ǹlẹ́, my dear. Ah, kí ló ń tà yìí?
Ìbọn alágbọ̀n náà lẹ pè tí mo fi dá yín lóhùn.
Ẹ mú palágbọ̀n.
Alágbọ̀n lẹ pè.
Àgbọn ló ń tà nìyẹn. Àgbọn ló ń tà nìyẹn. Ǹlẹ́.
Yes sir.
Èwo ní gbogbo torí ẹ̀ yìí? Ẹ mú kan bẹ́ẹ̀ gbọ́n.
Ẹ ṣé sà, bóyá kinní àgbọn náà.
Ẹ kíní àgbọn yẹn náà ló máa jẹ́.
Ẹ ṣé. So mélòó lẹ wá fẹ́ báyìí?
Nínú kíni?
Àgbọn.
Ọ̀rọ̀ àgbọn ṣáà tí ẹ ń sọ. Ẹ èlé ló ní báyìí?
Ẹ 100 100 naira ni, àmọ́ ṣe mọ̀ pé àwọn eléyìí wọ́n kéré sí eléyìí, so ẹ lè mú yẹn méjì méjì ₦100, 50 50 naira.
₦100. Èló wà ní gbogbo ẹ̀yìn kú sí?
Gbogbo ẹ̀. 1350.
Èló ló ń jẹ́ bẹ́ẹ̀? 1350. Kí ló ń jẹ́ 1350?
₦1,350.
1,350. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ máa gbọ́n ti wálẹ̀ díẹ̀ nsìn yìí.
Ládùúgbò gbogbo tó kó sórí.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ lè ra gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ o.
Irọ́ ni o.
Mo lè ra gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Àmọ́ máa dúpẹ́.
Kódà máa tún bùn ẹ ní nǹkan.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé sà, ẹ ṣé sà.
Lẹ́
Ẹ ṣé pé gbogbo ẹ̀ báyìí ń sìn báyìí? Nbo ni kí wọ́n bá yín kó sí, nbo ni kí n dà sí?
Ẹ o ṣe O mọ ohun tó máa ṣe. Ẹ wo, wàá gbé bẹ́ẹ̀ yẹn pẹ̀lú tray ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Wàá gbanú passage nbí. Sórí yàrá kejì tó máa kàn lọ́wọ́ ọ̀tún. Wọ́n ṣáà ṣí, kò sí títì, ṣí kò gbé wọlé. Wàá rí bí dà síbẹ̀.
Màá báyọ̀ tí màá dà sí àbí?
Wàá tiẹ̀ kàn sílẹ̀kùn kó dà síbẹ̀. Ṣó má gbàgbé wo yàrá lẹ́kejì yẹn. Ṣó gbọ́?
Yes.
Tolú, kí ló ṣe ẹ́? Ìwọ àti ta ni? Kí ló ṣe ẹ́? O ò lè sọ̀rọ̀ ni. Èmi ò máa mọ tó kí ló ṣe ẹ́? Ṣọ́ọ̀tì gbọ́jà lórí ẹ ni.
Wọ́n gbọ́jà lórí mi.
Ṣàlàyé kí ló dé tá ọ̀ṣọ́kú ọjọ́ méje.
Ibi tí mo ti ń kiri lọ. Bàbá kan báyìí wọ́n dá mi dúró, wọ́n nípa àwọn fẹ́ ra gbogbo ọjà mi. Pé kí n bá wọn gbé wọnú ilé. Nígbà tí mo gbé wọnú ilé, wọ́n wá wọlé tì mí.
Wọ́n ṣe máa ń fi tipátipá bá mi lò pọ̀ nìyẹn.
Ta ni yẹn? Ta ló ní tọ̀hún? Báwo ni tiẹ̀ ṣe jẹ́? Ta ni ná?
Ọmọ agboolé wo ni?
Bàbá kan báyìí lọ́nà bí tí mo máa ń kiri lọ.
Ẹ ó yá ní ìṣọ́fẹ̀ ní ìṣọ́fẹ̀ tà bàbá náà.
Ní sùúrù ẹ̀yin obìnrin, ẹ mọ̀ máa fọ́ gúdú mọ́ṣẹ́. Yá yẹn dùn kí ní ìtùbí nù.
Ẹ kó ní ìṣọ́ àṣàdé bẹ̀.
Àní ọ̀dà dá mi.
Ó dà bó ti Kí má tẹ̀lé yín.
Ọ̀yá èso. Àní ọ̀fọ̀kànbalẹ̀ ọ̀rọ̀ mi ń jà ní.
Kí má tẹ̀lé yín.
Àní ọ̀fọ̀kànbalẹ̀.
Kẹjà kí máa gbọ́ ni o. Ń tó ní lọ́bẹ̀ tó fi warú sọ́wọ́. Irú àṣàkáṣà wo nìyẹn ná? Ó dà.
Kí ló dé tó ń yí lọ́rùn? Ojú ń kọ́ ẹ tó o ṣe kúkú dàbí ìlú. Gbẹ̀yìn gbẹ̀yìn owó mi dà.
Wọlé wọlé wọlé. Lọ́bẹ̀ lọ́bẹ̀. Wọ́n ní ìyàtọ̀ tó dẹ́rù mi.
Wọ́n ní.
Alamu. Irọ́ ni kò jẹ́ kébẹ̀. Alamu.
Àkànjí.
Alamu.
Ṣé ò sí kí ló dé?
Ha èdìdí èdìdí èdìdí. Alamu.
Èdì.
Lọ́mọ mi. Ọmọ àbúrò mi ni.
Ọmọ ẹ, àwọn ọmọ àbúrò ẹ yàtọ̀ sí ọmọ ẹ.
Lọ tàn wọnú ilé, lọ sá wọnú kóló rẹ lọ. Alamu ọba nǹkan jẹ́.
Ń gbọ́, èmi mú ẹ tipátipá.
Wọ́n mi wọlé o.
Àkànjí, mo fẹ́ kó béèrè lọ́wọ́ ẹ o, ta ló mú wọlé? Èmi ni mo wọlé àbí wọ́n ló fúnra ẹ wọlé?
Wọ́n ní kí lọ́ọ́ dàgbọ́ sínú ilé. Wọ́n wọlé tí wọ́n wá tì mí lu bẹ́ẹ̀dì.
Ó ti olùbẹ́ẹ̀dì. Kí ni ìṣe ń bẹ̀?
Wọ́n ṣe.
Alamu ọ̀dà ẹ̀sán ẹ̀sán rúkìní ọ̀dà.
Mi ì ṣe, mi ì ṣe.
Wọ́n ṣe o. Mo sọ fún ẹ pé ó ń dùn mí, ó ń dùn mí. Wọ́n ní kí bá wọlé pé àwọn máa fún mi lówó lọ́rọ̀ ogun.
Ládùúgbò bó ṣe tó lọ sàbá lọ́mọ yà Àlàmú.
Àkànjí, Àkànjí, Àkànjí.
Àwọn ò ní gbà. Wàláhì àjọ mi ti bàjẹ́ báyìí.
Ẹ jẹ́ ṣáàjẹ́ ká gbà pé bó ṣe máa ń wọ Bó ṣe ń wọ Ọlọ́run ló ń ṣe.
Àmúwọ́ Ọlọ́run. Lọ sí báyìí ọmọ ọlọ́mọ jẹ́. Alẹ́ ìtàn wí àti pé ká tó dàgọ̀ ọlọ́pàá báyìí. Àní òǹṣọ́ ọ̀fẹ́ ọ̀fẹ́ ká. Èmi ọ̀fẹ́ gbogbo eléyìí.
Àkànjí, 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 wá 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 lọ wá.
Ọmọ burú èèyàn mọ̀ níkà o.
Ọ̀rọ̀ yóò le tó yẹn.
Wọn ò ní gbà o. Àlàmú wọn ò ní gbà ọmọ ìkéré. Ojú òṣọ̀nà fún ọ ni.
Pariwo má yẹ kó mọ tá à ń sọ. Má yẹ kó mọ tá à ń sọ, kí ló le tó bẹ́ẹ̀?
Lórí kíni? Ọlọ́rẹ̀ ọkọ onú kólú ọmọ kékeré báyìí. Ẹ̀dá máa ń dóró lé ayé yìí o.
Ẹ kò le tó yìí. O lè lọ bá yé ẹ̀jẹ̀, wọ́n bá yé kí náà fi fa yé ẹ̀jẹ̀ báyìí. Gbàjáre.
Kíni? Kí n gbowó?
Má pariwo.
Àṣé lóòótọ́ lọ sí?
Má pariwo.
Ẹ má gbowó, ẹ má gbowó kankan.
Wọn ò ní gbowó. Gbogbo ayé ọgbọ ọyá àgọ́ ọlọ́pàá yá.
Àkànjí. Alákànyí rànra kí ìrìn jìngbìn ìwọ́ ká èmi ká kí ìrìn jìngbìn tèmi ṣe lè dèpè.
Yóò dèpè kọ́dà yóò dìre. Ohun tí yóò fi dèpè ṣé wọ́n jẹ́ fọyán mu?
Àkànjí.
Ṣé fọyán mu ni ọ́ tó ń kọrin awo tó kò lórin ọdẹ? Kọ́dà orin tó yẹ kọ́mọ kéékèèké máa kọ́lé ọ ni pé oró ńlá lọ dá ìwọ tó ọkọ́ ọmọ ẹyẹ tó jẹ́ ọ́ dàgbà oró ńlá lẹ̀ dá wọ́n mọ èsì ọ.
Nígbà tí wọ́n ń ṣe báyìí sọ̀rọ̀, ìyàwó níyàwó, ìyá àyàbọ̀ tó ń tàrẹ́ sí ńbẹ̀ yẹn tó ń kú tó ń kú, ṣé ìyàwó tiẹ̀ ni àbó máa ló mọ̀ pé ìyàwó níyàwó ni?
Ìyá Ìyábọ̀ tó wà lábẹ́ igi tí mo máa ń gbà mọ̀ràn.
Ìmọ̀ràn kò ní dáa fún ìmọ̀ràn wéré wéré ń gbà.
Èmi máa ń gbà mọ̀ràn ni.
Gbẹgbẹ́ náà sọpẹ́ ló rán ẹ láti máa gbà mọ̀ràn.
Bọ́ọ̀lù ń ṣeré mi nù.
O tún sọ yẹn fẹ́ mi, ẹ o tún sọ yẹn fẹ́ mi. Àyọ̀ká tó ń tagi níbi odò létí létí odò mi nǹkan. Ìmọ̀ràn ló ń gbà yẹn náà.
Ṣé báwọn èyí tí wọ́n ń sọ ń dàgbà?
Ẹ ṣé ìmọ̀ràn náà ló ń gbà Àyọ̀ká? Síkírátù ọmọ Aláyọ̀dé ńkọ́? Ẹ ìwọ ni mi ìmọ̀ tó.
Ìwọ ni ọtí tó.
Má fi lọ mi mọ́
Lọ́mọ kékeré yìí èmi lọ ń sọ ni. Àgbà tí ọba ti níṣẹ́ ní bá ń sìnkú àbíkú sẹ́mi lọ gbé ọ̀hún fi lé ayé tiẹ̀ sọ tèmi ni.
Ẹ ṣé kí ni ìwọ wá dọ́dọ̀ tèmi báyìí?
Tèmi wá dé yìí ọmọ pọ́ ọ̀nà tí wọ́n gbàrú fún yẹn yàtọ̀ sí tèmi. Èmi ò fi tipá báwọn èèyàn lò. Ìwọ mọ́mọ kékeré ẹni tó bá ti rí èfù báyìí ẹ̀wọ̀n ni. Ọdún 18 nílẹ̀ wọn ti ń fún ọ.
Ṣe ẹnu ẹni Bọ́lágún bí bẹ́ẹ̀ kọ́ ìyàwó tiẹ̀ gan àmọ́ ohun tá a ṣètìlẹ́ fi jọ òkú mọ́rú ìyàwó tó ní.
Ìyàwó mi.
O mọ̀rú ìyàwó tó ní. Ee, àánú ẹ̀ ló ṣe mí torí má tiẹ̀ jẹ́ wá máa lọ́dọ̀ ìyàwó ẹ̀ báyìí.
Kò dé kí la gbé kí lọ jù. Ebi jàgbóró làjọ ń jà kí làbúrò gbanú ilé ẹni lẹ́ni jẹ́. Má balẹ̀ mi jẹ́, já ṣe báyìí, já ṣe bẹ́ẹ̀, owó ńkọ́?
Mi kò sí yẹn mọ́, àti wà ń bàǹbà ṣe.
Wọ́n bẹ ọmọ ìkọ̀ wọn mọ̀.
Mi ò ní nǹkan kan fún ẹ mọ́.
Ọkọ rẹ̀ àfẹ́sọ́nà ọlọ́pàá ni o. Ó burú, ó ti fẹ́ gbé lọ ìkọ́tù ni oníkọ́ mọ́ gbé lọ.
Gbàṣà gbà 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 kó lọ yanjú ara yín, mi ìfẹ́ gbọ́n kankan lórí àbírú pálapàla wo rẹ̀.
Ó dọ̀wọ́ ẹ̀, má jẹ́ ìyàwó mi gbọ́ tiẹ̀ o.
Tó bá fi mí ṣẹlẹ́yà, máa fi ẹ́ ṣẹlẹ́yà, ìyàwó ẹ̀ agbọ́ o.
Ó ti dàwó báyìí, ó dàwó.
Ìyàwó ẹ̀ agbọ́ ohun tá a sì fi lé.
Ilé iṣẹ́ tó pàgbẹ́ fájú fájú ẹ̀ kú òjé ó ranù fájú kú ò ẹ fájú rẹ̀ kú ó ranù fájú fájú rẹ̀ kú má jà wàrà gbòòrò rí ọ bí bẹ́ẹ̀ kọ́ onírọ́kọ tuntun bẹ́ẹ̀ lẹ́nu pẹ́yẹpẹ́yẹ. Kí ni wọ́n kiri déwájú rẹ̀?
Àwọn olónígbèké gbà bọ́ wọn bá wọn.
Ìwọ gbàgán lórí ọkọ̀ kòkòkò ọ̀bùbùkùbù ọwọ́ àrí ọwọ́ ni ọwọ́lé lọ.
Wọn wọ́n kankan àwọn ọlọ́pàá mi.
Ẹ̀yin lẹ ń balẹ̀ ayé ìjẹ́, ẹ̀yin ọmọ ayé òde òní. Ohun tí wọ́n bá ní ẹ lọ tà, táwọn òbí yín ní ẹ lọ tà ní ẹ lọ rèé tà. Ẹ wà di sáárá tà sékòó. Bẹ́ẹ̀ bá ti dẹ́kọ̀ọ́ báyìí ogódé, ẹ wà lọ wọ ọṣọ péńpélé àbí ìbìrìsíà. Ẹ gbé bẹ́ẹ̀ báyìí, ẹ wà wọ ṣòkòtò, ìyún ó sì kíní lẹ̀. Gbogbo ìṣàjẹ́ méjọ yín wọ́n máa wò. Ẹ wà dórí ọ̀kadà mi ọmọ tara ìjẹ́ yóò máa wà fọ́ ilé ilé ìyá rẹ̀ ọ̀rẹ́ ń gbòògbé jáde. Ẹ̀yin lẹ ń balẹ̀ ayé yín jẹ́. Báwọn ọkùnrin bí wọ́n bá ayé yín jẹ́, wọ́n bàjẹ́ tẹ́ ni.
Àwùjọ aláìwí ó náà bá ayé ẹ̀ jẹ́. Kí ni mo ṣe? Kí ni ayé ẹ̀ tí mo bàjẹ́? Ẹ lọ wẹ oúnjẹ.
Kí ló ṣe ẹ́?
Nǹkan tí daddy má dé ṣe máa dùn mí o. Ṣó jẹ́ mọ́ pé ńgbà tá a débẹ̀ yẹn, tí bàbá yẹn mi ti mọ̀ pé òun àti daddy mọ́ra rí, tán wá tẹnu bọ̀rọ̀. Bàbá yẹn ní láti máa sọ fún daddy pé gbogbo àwọn àlè tán ní pátápátá, gbogbo àwọn obìnrin tán ní lọ́tùn lósì, ó kà wọ́n, wọ́n fẹ́ẹ̀ tó mẹ́rin. Gbogbo ẹ̀ ló máa kà fún mummy. Kó tó tẹ̀ tún wá yà mí lẹ́nu, ó tún wá fún daddy lówó àbẹ̀tẹ́lẹ̀ pé kó lè dákẹ́ kó bá sọ̀rọ̀. Daddy wá ní kí n yíṣẹ́ padà kí n níṣó ń lé láìsàn kọ́kọ́.
Ẹ́ ṣé bàbá Bímpé ló ṣe bẹ́ẹ̀?
Irọ́ o.
Ó gba owó.
Nǹkan tí daddy ṣe yẹn ò dáa, wọ́n gba owó, daddy gba owó.
Ah! Bàbá Bímpé gba owó àbí? Ó wá ní kó máa bọ̀ nílé. Dúró, bàbá Bímpé lálẹ́.
Wọ́n lálẹ́, wọ́n lálẹ́, wọ́n lálẹ́.
Gbogbo ohun tẹ́ sọ pátá ni mo gbọ́. Àlè mélòó ló ní?
Mummy, ẹ má dá lóhùn, ẹ̀rù ń bà ní. Daddy ní àlè, wọ́n lálè, wọ́n lálè.
Ah! Bàbá Bímpé á rí mi wò bí ìran bíbà ilé ni. Wọ́n gbọ́ wọlé ní máa ṣe.
So, wọ́n rape ẹ. That's child abuse. Ah, ah, no, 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 no. Ah, mi ẹ̀gbọ́n màmá ò nice rárá, wọn ò ṣe dáadáa rárá pẹ̀lú ọkọ wọn. Wọn ò wá rí ìkọ̀kọ̀ ṣe sí i.
Bí mo ṣe pinnu láti sá kúrò nílùú nìyẹn. Torí mo mọ̀ pé tó bá pẹ́ tó bá yá, àwọn méjèèjì orí mi ló máa fàbọ̀ lé. Bí mo ṣe dẹ́ni tó sá wá sékòó nìyẹn. Ibi tí mo ti ń rìn kiri láàárín Èkó, bẹ́ẹ̀ tí mi ò lẹ́bí, tí mi ò lára kankan, ni mo ti pàdé àwọn set of girls yìí.
Lálẹ́ béèrè. Ẹ sọ̀rọ̀, kí ló tẹ̀ ń gbọ̀n? Ẹ dúró dáadáa, kẹ́ balance, kẹ́ bá mi sọ̀rọ̀.
Mi ò nǹkan ṣáà níbi máa mórí sí jẹun.
Àwa náà kì í gbé bí. Ilé wa jìnnà sí bí à ń gbé bí. Ẹ ṣàrí bá ṣe dúró, àwa ṣiṣẹ́ bí ni. Àwa ṣọ̀rọ̀ ajé ajé, àwa kájé bí ni. Tẹ bá dẹ̀ mọ̀ pé lè ṣiṣẹ́ wa yìí, sí problem. Tẹ máa fara ṣiṣẹ́, tẹ máa fọkàn fara ṣiṣẹ́. À ń ṣèmẹ́lẹ́ ń ṣiṣẹ́ wa. A máa mú ní òkùnkùn rẹ̀. Kí lorúkọ yín? Kí ló tẹ̀ ń gbọ̀n?
Tolúlọpẹ́.
Ẹ yí báyìí, yí báyìí, yí báyìí. Dúró dáadáa, kí ló tó ń gbọ̀n kiri? Ẹ̀kan mo ní ẹ yí, kí ló tẹ̀ yí bí ìgbà tí mọ́tò pàdé ń gáràjì? Kí ló dé? Ẹ sì tẹ bá mọ̀ pé ẹ máa ṣiṣẹ́ yìí tó, kí lẹ gbórúkọ yín lẹ́ẹ̀kan? Ẹ ṣe mistake. Àwọn orúkọ tẹ máa máa jẹ́ ń bí: Blessing, Susan, Chinasa. Èwo lẹ fẹ́ ń bẹ̀?
Àkọ́kọ́ yẹn dà.
Èwo ń tà kọ́kọ́?
Blessing lẹ pè.
Blessing. Ẹ̀yin girls, ó wà rà dúró dáadáa, kí ló tó ń gbọ̀n náà kó kàn dání ni.
Àwọn set of girls yìí tí mo pàdé, bí mo ṣe tẹni tó change orúkọ mi sí Blessing nìyẹn. Bí mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ burúkú yìí nìyẹn.
Dáwà tán, àtúnidání kábẹ́ o. Àfọwọ́fà ènìyàn tó máa ń kó bá wọn.
Ọmọ ènìyàn ṣe
Kàkà kágbé jẹ́ forí, torí orí ní bá ní rìnrìn. Ayé ẹni ìdáǹdè ń bẹ lọ́wọ́ orí, orí mi gbà mí o.
Ịkalị ya isi gị bụ Chineke, ịkalị ya isi gị bụ, ịkalị ya isi gị bụ onye kele ụwa, ịkalị ya isi gị bụ ịdị ebube, ịdị ngọzi, ịkalị ya isi gị bụ. Hey! Shalewa, guess what? Guess what, Shalewa? I've just been appointed as the new accountant general of K&K Petroleum.
Yes!
Mo ti get appointment. Thank you, thank you, thank you. Shalewa, Shalewa, mo wà ní ọ́fíìsì ní wọ́n wá deliver letter fún mi sí. Àbí mo ń lálàá ni? I don't know.
Ah, ẹ̀gbá.
Thank you for your support. Thank you for everything. Gbogbo nǹkan tó ṣe fún mi. Àdúrà pẹ̀lú gbogbo iṣẹ́ mi tó ń bá mi ṣe. Thank you very much.
Kò tọ́ pé ah, wọ́n ẹ Mr. Charles, ẹ̀yin gan ẹ nice. Ẹni tó bá dẹ̀ ti nice, dandan ni kọ́lọ́run náà ṣàánú ẹ. Olúwa ṣeun, inú mi dùn gan, inú mi dùn fún yín gan. Ó yẹ ká wẹ̀ o.
Mo lọ sọ báyìí, bẹ́ẹ̀ bá ẹ jẹ́ lọ wẹ̀ sí, ẹ jẹ́ lọ wẹ̀, jẹ́ lọ wẹ̀, jẹ́ lọ wẹ̀ fún ẹ. Mo fẹ́ wẹ̀ fún everybody.
Ọ̀gá, mo fẹ́ ṣe àṣà lẹ́nu iṣẹ́.
Ah, it's true, it's true, àyè ṣiṣẹ́, àyè ṣiṣẹ́.
Bàbá ti close àbí?
Okay, dinner.
Bẹ́ẹ̀ni.
Dinner.
Dinner.
Oh, okay, for this.
Bẹ́ẹ̀ni, sir.
Thank you very much.
Congrats o.
Thank you very much.
Congrats,
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ, without you, kò lè possible jọ.
Congrats.
Thank you very much for everything.
Congrats.
Mo ṣe appreciate it. Jẹ́ tí lọ sọ fún every other staff.
All right, sir.
Sure, life.
Yes, nice.
No ever disappoint me, maybe. Sheila, what is it?
Yeah. Mr. Charles, ọ̀rẹ́ mi kan ni Blessing. Nígbà tí mo wá s'Ékòó, òun ló gbà mí sílẹ̀. Mo pè lọ́jọ́ kan ni, mo wá discover pé ó sick. Nígbà tí màá gbé dé hospital, ṣe pé doctor ní láti máa sọ fún wa pé ọ̀rẹ́ mi ní HIV. Not just HIV o, HIV 1 and 2.
HIV?
In fact, àánú ẹ̀ ṣe mí gan. I feel so sorry for her.
How come? How?
Ṣé rí ọ̀rẹ́ mi yẹn? Iṣẹ́ aṣẹ́wó ló ń ṣe.
Ṣaléwá, aṣẹ́wó ní HIV ò dẹ̀ wá ló wá ń surprise ẹ̀ báyìí? Má jẹ́ kí yẹn surprise ẹ̀ náà. Ah ah, òun ló ti fọ ara ẹ̀ fa now. Fine, there are so many ways tí wọ́n lè fi contact HIV, needle and stuff, but it's obvious pé títí ẹ̀ yìí unprotected sex ni. So why àfọwọ́fà ni? So why go worry ẹ̀?
Mr. Charles, mi ò blame yín. Ṣé rí most of àwọn èèyàn tó bá gbọ́ pé iṣẹ́ aṣẹ́wó lọ̀rẹ́ mi ṣe, tí irú nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ sí, wọn ò lè pity ẹ̀. Mo ṣe rí nígbà tó sọ story ẹ̀ fún mi. Èmi gan discover, mo dẹ̀ wá realize that most of our girls tó ń ṣiṣẹ́ aṣẹ́wó, kò ṣe pé ó wù wọ́n náà. A lot of them, a lot of young girls nowadays, wọ́n were abused. They are abused sexually, educationally, they lack it. Wọn ò rán ọmọ yìí lọ sí school rárá náà. Kò lọ opportunity tí mo ní. Tó bá gbọ́ opportunity tí mo ní láti kàwé ni, ó lè má choose láti ṣe irú iṣẹ́ yẹn. But in a situation whereby wọ́n abuse her as a child, she was raped, kò lè education, kò lè anything. What do you expect? You know?
It's a pity that she was abused. We witnessed child abuse and stuff, just like many other girls out there. But the truth is this, kò yẹ kó lò as a criteria not to work hard. I mean, okay, for example, look at you now. Hmm? O put past there, o put it behind you. You forged ahead. But ṣorí year yìí sí bẹ́ẹ̀ kọ́ lọ ṣorí a year ago. You've moved ahead. Every other person must move, and if she, well, it is not really my problem, but nǹkan tí mi kò lè sọ fún ẹ rẹ̀, see, people living with HIV, èèyàn yìí ni wọ́n ń ṣẹranko. Wọ́n máa need love and care. So this is the best time to lè fi prove sọ̀rọ̀ ẹ̀ pé ọ̀rẹ́ gidi ni ẹ́. Gbogbo ìfẹ́ tó bá need, gbogbo care tó bá need, everything. Ó yẹ kó súnmọ́ ní time yìí gan ju time tí ò tí ì níyẹn lọ. Ṣùgbọ́n just show her all the care, please. Hmm? So don't, let's just continue with our meal. Don't let that disturb anything. Ṣùgbọ́n.
Ẹ ṣé, ẹ ṣé, Mr. Charles. Ẹ ṣé.
Sorry, point of correction, jọ. Ó máa wà more comfortable tó bá pè mí Charles. Ọmọ ọ̀gá yìí àti Mr. Charles tó máa ń pè yìí, ó máa ń jẹ́ kí n feel bẹ́ẹ̀ pé mo ti dàgbà. I don't really like it.
Mo ti gbọ́ yín.
You see, Shalewa, from the first time tí mo rí ẹ, I fell in love with you. Mo nífẹ̀ẹ́. But nítorí mo jẹ́ èèyàn kan tí ò ń believe in love at first sight, ni mo fi ní máa fún ara mi ní time láti fi mọ́rọ̀ èèyàn tó jẹ́. And to God be the glory. Mo believe pé right now, I know at least a bit about you. Sori, Shalewa, you are the kind of lady tí mo fẹ́ fi ṣe ìyàwó. Ṣùgbọ́n mi, that I would love to spend the rest of my life with. Understand? Because I've gotten to know you. Mo dẹ̀ rí pé ọmọ gidi ni ẹ́.
Mr. Charles. Tí bá sọ pé mi ò like yín, irọ́ ni mo pa. I like you too. But ṣé rí experience tí mo ti ní pẹ̀lú ọkọ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti jẹ́ kí ìfẹ́ ọkùnrin yọ lọ́kàn mi. Bí mo dẹ̀ ṣe wà yìí, tí bá wá decide lọ́la pé mo tún fẹ́ fẹ́ anybody, ọkùnrin tó bá máa fẹ́ mi, ó láti fẹ́ èmi àti ọmọ mi ni. Nítorí pé ọmọbìnrin kan ṣoṣo tí mo ní yẹn, èmi ò fẹ́ kó go through child abuse o, so mo sì máa lọ mú sọ́dọ̀. Ẹni tó bá máa fẹ́ mi, ó láti fẹ́ èmi àti ọmọ mi.
Àwọ̀ Ṣaléwá, let me start with ọkọ ẹ tó ti fẹ́ tẹ́lẹ̀. I'm not really interested in that. I'm at the advice ẹ pé let that remain in the past. O gbọ́dọ̀ continue life ẹ, which you have. Tó bá wo situation ẹ lénìí sí a year back, o wá rí kó ti change nítorí o decide láti change. At times, nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa ni most of us are more láti make láti fẹ́ change in life ara wa. Má ro yẹn mọ́.
You look forward to the future. Future lèmi bẹ́ẹ̀ sọ yìí. Now, èmi tí mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé kò jẹ́ ìyàwó mi. You should know that truly tí n bá nífẹ̀ẹ́, everything surrounding you, everything about you ló yẹ kí n love. I love your daughter like I love you. I love your daughter. I love you. Any oúnjẹ tó bá ń jẹ, I love it. Anything tó bá mu, I love. Anything tó bá ń ṣe ni màá máa ṣe. We eat the same food, àmọ́ tí kan náà, àṣẹ everything. That is love. Nǹkan tí mo dẹ̀ ń sọ nìyẹn. As a matter of fact, ó wà lọ́kàn mi tẹ́lẹ̀ tí mo sọ fún ẹ, kí n sọ fún ẹ pé kó lọ mú ọmọ ẹ wá, kẹ́ ẹ méjì, kẹ́ ẹ move wá sínú ilé mi, kó máa bá mi gbé. I have a very big house. Èmi nìkan mo wà ń bẹ̀ and ó ti ń wà boring. Mo need family.
Mr. Charles, wait, a step at a time. Hmm? And moreover, Igbo ni Yorùbá ni mí. Ṣé fi pé àwọn family máa gbà kẹ́ fẹ́ Yorùbá ṣá?
Òṣàlẹ́wà, bí Igbo, Yorùbá, Hausa, love ju gbogbo ẹ lọ, ìfẹ́ ju gbogbo tribe lọ. Ṣé o ń gbọ́ mi? Personally, mo ní problem pé kí Yorùbá fẹ́ Hausa, kí Igbo fẹ́ Yorùbá, kí Yorùbá fẹ́ Igbo, èmi ò ní problem pẹ̀lú ẹ̀. We're all Nigerians now. Kí la wá ń sọ?
Èdè ṣọ́ọ̀kì family yóò ní problem pẹ̀lú ẹ̀.
My family has no problem with that. Ah, we're tribalistic, we are Nigerians. Yeah. So there's no problem.
Ẹ wò, bàbá Bímpé.
Ìyá mi gbé.
Ṣé bí Bímpé ṣe máa jókòó kalẹ̀ sílé tí ò ní padà sílé ìwé ni? Gbogbo àwọn ẹgbẹ́ yòókù ti padà sílé ìwé. Ẹ́.
Ìgbà tó bá dọ́wọ́ náà ni ó padà sílé ìwé sọgbọ́, torí ẹ̀yin obìnrin ẹ̀ èrò tọkùnrin mọ́ tí. Ṣé òun ló kó lè torí bí ń pé ni nígbà orí pé asá ti tọ́ àwa náà látọwọ́ yunifásitì, ṣé ò tó ni? Bẹ́ẹ̀ ẹ̀yin obìnrin bẹ́ẹ̀ bá fi wàhálà pa ọkùnrin tán, tọkùnrin bá ti wá kú, ẹ wà lẹ́yìn do lórí ilé. Ẹ wá ẹ má mọ̀ kánjú pa àwọn ọkùnrin o. Ẹ jẹ́ jọ kú lásìkò kan náà tóbi jọjọ yẹ gbogbo àpò ni o, ṣẹ́ gbọ́? Ẹ má kọ́ran kùnrin wájú kẹ́ ẹ má wá jẹ́lẹ̀ ń jẹun ọmọ o. Ìyá dókítà, ìyá dókítà.
Tolú!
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 Ìbọn!
Kí ló dé?
Tolú, kí ló dé?
Tolú, kí ló ṣe? Kí ló ṣe?
Ìbọn mọ̀ ní.
Owó Tolú lọ, ọdún padà, ó ṣe bẹ́ẹ̀ o.
Kí ló ṣe?
Ṣe báyìí náà, má bínú lọ náà. Wọ́n náà mọ̀ pé ìgbà tó wà, ó mọ̀ pé mo ṣe open for everybody tá a lè jọ ná. Ẹ kò dẹ̀ tún sí mọ́ nìyẹn, mo ní kò kàn ní sùúrù fún mi fún time díẹ̀, everything á wà okay. After all, mo ti ń wáṣẹ́, tí má dẹ̀ ríṣẹ́ sìn, gbogbo nǹkan tó lọ á tún padà. Jọ náà, má lọ jọ ẹbí mi.
Tí o bá ń gbé bàgbé sílẹ̀ jàre, ó rí i pé nǹkan máa wà òkè náà ni màá dúró lé lórí. O ò níṣẹ́ lọ́wọ́, o ò lówó lọ́wọ́ mọ́, o wá ní kí n dúró lórí pé nǹkan máa wà òkè. Mi ì lè dúró rárá, mo ní láti lọ jọjọjọjọ.
Ó dùn fún ẹ.
Kí ló dé?
Sórí iṣẹ́ tó bọ́ lọ́wọ́ mi, èmi gan ti ń try láti wo bí mo ṣe máa get iṣẹ́. Tí má dẹ̀ ti get iṣẹ́, má worry. Mo tún ti apply fún àwọn kankan. Tó bá dẹ̀ ti work out, nǹkan á wà okay now. Eh?
Ṣé ìwọ tó ò níṣẹ́ lọ́wọ́ mọ́? Dé pé ó máa wà lọ́wọ́ ẹ̀, ṣé o fẹ́ mi pa mí?
A ní mo ti ń wáṣẹ́.
Ẹ tó bá ti níṣẹ́ pè mí, màá sọ tó bá ti.
Ó dà tó bá ti máa lọ. Wàá ṣàrò ti oyún mi tó wà níkùn ẹ̀.
Ṣé pé wọ́n ti ẹ̀ rántí pé o lọ fún mi lóyún, lo ò lówó lọ́wọ́ mọ́, lo ò níṣẹ́ lọ́wọ́, ó dáa, mo ti gbọ́. Ṣé orí oyún tó wà nú mi yìí o, tó bá lówó lọ́wọ́ ló lóyún. Àìdẹ̀ lówó lọ́wọ́, oyún yìí ò lè di tiẹ̀ o. Ó máa pè mí kí n lọ gbé fẹ́ni tó bọ́ àwà òkè tó lówó lọ́wọ́ tó máa lè tọ́jú mi tọ́jú oyún. Mo sọ́ọ̀rì gan. So jẹ́ kí n máa lọ.
Ní sùúrù Bímbọ́, o bá má ṣe báyìí o bá ró bá ṣe jọ ń bọ̀ ẹ́, wàá kàn fi mí lẹ̀ sí nígbà tí o sì nǹkan kan mọ́ àbí? Ó dáa, tó bá tiẹ̀ máa lọ, mo kàn lè bẹ́ lẹ́bẹ̀ẹ́ kan jọ kan fún mi time díẹ̀. Ṣé o mọ̀ ẹ́ sì bí mo ṣe wà yìí, mo ti ń wáṣẹ́ káàkiri. Time tí mo dẹ̀ fi ń wáṣẹ́ kò sí bí mo ṣe máa mójútó baby mi, kó tiẹ̀ bá mi tọ́jú ẹ̀ jẹ́ kí n fi get iṣẹ́ jọ.
Ṣé èmi ni mo lọ́mọ? Tó bá ti yá ẹ, wàá mú ọmọ, wàá mú lọ fọ́dọ̀ ẹni tó lọ́mọ, ó máa lè tọ́jú ọmọ ẹ̀. Pọ̀ lọ́wọ́ yìí, mi lè tọ́jú ara mi, kí n tọ́jú oyún, kí n tọ́jú ìwọ, kí n tún máa tọ́jú ọmọ ọlọ́mọ. Bí mo ṣe wà yìí, mi ò sí ní sùúrù rárá. Bí mo ṣe wà yìí, Ọlọ́run ṣògo ni mo wà. So tó bá ti lówó lọ́wọ́, gbè mí. Gbogbo mi ìráyè gbogbo eléyìí, mi ìráyè gbogbo eléyìí, mi ìráyè gbogbo eléyìí Sọjí. Jọ jọ jọ.
Ẹ Bímbọ́, má ṣe, Bímbọ́, Bímbọ́, má ṣe báyìí.
Kí ló dé? Fi mí sílẹ̀.
A ní kò ní sùúrù.
Kí ló tún dé? Kí ló dé? Kí ló fẹ́ kí n ṣe? Kí ni?
Ó dáa, jọ jọ jọ, fọlọ́ bẹ̀ jọ.
My dear. Mo mọ̀ pé mi ò lè bẹ́ẹ̀ débẹ̀.
Bẹ́ẹ̀.
Mo sáré mọ́ ọmọ kan máa lọ.
Ẹ hold on, mi ní pẹ́ máa lọ́mọ ọmọ wá sí.
Ó jẹ́ kí n máa lọ, jẹ́ kí n máa lọ, ó ti sú mi.
Ó tiẹ̀ dà báyìí. Ee, ọmọ mi, mo ti miss ẹ.
Báwo ni?
Ta ló ń kí?
Láti jọ ẹ̀.
Ta ló ń kí?
Ó dáa o.
Jọjọ torí Ọlọ́run. Ee, mo ti ẹ aṣọ ẹ wá, ṣé wàá máa bá mi lọ? Wàá lọ gbé pẹ̀lú mi. Ok, mo ti wá mọ̀ ẹ́.
Wà ná aṣọ ẹ.
Jọ torí Ọlọ́run. Sórí èmi ò bẹ lẹ́jọ́. Ó ti dá bí mo ṣe báyìí báyìí. Èmi wá mú ọmọ tèmi lọ. Mo dẹ̀ mú ọmọ mi lọ.
Ọ má mú ọmọ mi lọ báyìí.
Ẹ mo ti sọ fún ẹ, mo ní mi ò fẹ́ gbọ́ nǹkan kan látẹnu ẹ mọ́. Ṣó ti gbọ́ mi? Ó dàbọ̀.
Ọmọ mi. Ẹ kò dá báyìí, má ṣe báyìí.
Agbúyà.
Má ṣe báyìí. Ọmọ yẹn lọ náà. Tó ń ṣe yóò dá o. Tó ń ṣe yóò dá o.
Well done, well done, well done. Woman, ó tẹ̀lé dáa. So ibi báyìí ló wà. So ibi ló wà bí? Ṣé ibi báyìí ló wà? So village ẹ lélẹ́yìí. Ó lóun lọ sí village. So bí mo ṣe sọ̀rọ̀ ẹ náà ni mi ti bá a bí. Wọ́n sọ fún mi pé o wà ń bí. Mo dẹ̀ wá náà, mo dẹ̀ bá bẹ́ẹ̀. Àbí? Ṣé village ẹ ni?
Baby, ní sùúrù, mo lè explain fún ẹ.
Ẹ uncle, ẹ káàsán jàre. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ẹ ìyàwó mi ni, ó ṣẹ̀yìn tẹ́lẹ̀ ni.
Ta ni ìyàwó ẹ? Níbo tí rí ìyàwó? Ìyàwó kọ́, ọkọ ni.
Dúró náà Bímbọ́, ṣé kìí ṣe pé ẹ̀jẹ̀ ta sí ẹ lọ́pọlọ?
Pé ìyàwó rẹ̀ pé kí ni?
Ní ọ̀gá tó sọ yé mi náà, ẹ jọ̀ọ́ láti gbé yàrá ọkọ. Ìyàwó mi ni, ilé wa ni, ó ń bínú.
Ta ni ìyàwó ẹ? Níbo tí rí ìyàwó? Ọkọ mi ló dúró yìí. Ẹ sọ pé ìyàwó ẹ, ọkọ mi ló dúró yìí.
Ẹ jọ̀ọ́ torí tọ́lọ́run, ẹ jọ̀ọ́ torí mo ní wọ́n hàn ní kámẹ́rà sí. Torí mo ti rí i pé ìyàwó mi ti wá di, ó ti lọ join ní èyí wù mí theatre group. Èmi ò mọ̀ pé ṣe tíátà ló wá sí, o bá ti sọ fún mi pé o wá act níbí báyìí ni. Wàá dẹ̀ sọ fún instead tó fi parọ́ pò lọ sí village.
Wà ló ń tẹ̀lé àwọn ní tíátà lọ. Bólẹ̀ mount camera yín sí, bólẹ̀ gbé sí.
Gbogbo ohun tó ń ṣe, ó fẹ́ máa jọ drama lójú yín, àbí?
Ẹ̀yin méjèèjì lẹ́jọ́ ń act, ìwọ ní ìwọ lọ́kọ, òun níyàwó, jọ torí tọ́lọ́run fún mi.
Ó fọ́ nìyí. Orí ẹ̀jẹ̀ má bìí níbi àyọ̀kú. Kí ló fẹ́ máa sọ tí kò yé mi? Èmi oyún mi ló wà fún ẹ, mo lè bẹ̀ pé kó má lọ. Àbí kí ni gbogbo
Oyún títí.
Ta ló lóyún?
Oyún.
Lóyún ló dúró yìí, oyún bá wọ.
Ṣé woman, ṣé orí ẹ̀ ti dàrú àbí? Jọ nítorí tọ́lọ́, mo fi Ọlọ́run bẹ̀. Nígbà tí èèyàn ń try láti explain ara ẹ̀, òun á sọ, òun sọ jargons, ó lóun ló ń lóyún àbí? Fine, bàbá àbèjì, mo ń gbọ́n jàre.
Inú mi dùn pé farabalẹ̀. Ṣé ń gbádùn mi dáadáa? Ṣé èèyàn máa báyàn gbé oyún oṣù kìíní, ìkejì, ìkẹta, débi pé ó ń lọ sí ìkeje, ẹ kó wá máa sọ pé òun fẹ́ bínú kó lé mi? Nǹkan tá à ń fà nìyẹn náà. Mo dẹ̀ sọ fún yín pé, my dear, take it easy. Tí wàrà ò bá sílẹ̀ ní wàrà máa ṣàn tó bá pọ̀ tó bá dọ̀la. Ó dẹ̀ bínú ló ń lọ. Ẹ gbà mí o.
Wàrà ò sílé ní wàhálà máa wá lọ́la.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo lè explain fún ẹ jọ̀ọ́.
Olórí burúkú ààrẹ, ó lóun lọ sí village. So village ẹ lélẹ̀, ìwọ gbé ojú mi ṣé o ẹnìkan tí ẹ wà tá a jọ ń tọ̀ pẹ̀.
Ó sọ pé lọ sí village, ibi ló ń gbé ọkù.
Mr. Man, èmi ò ní ọ̀rọ̀ púpọ̀ láti bẹ̀ sọ sórí, kì í ṣe pé tọ̀rọ̀ tẹnu Ọlọ́run ọba ń gbọ́. Ọlọ́run, colour tó ń rí ó nice o, but tó bá jẹ́ kí n change sí another colour, Ọlọ́run ọba ń gbọ́, wà hate rẹ̀. Mo fi àlùkàn ṣẹ̀rí, mo fi gbogbo nǹkan tó wà nílé ayé mo fi ṣẹ̀rí. Wo kíyà mi fojú sunkún mi tí n bá parọ́. Tí mo bá change sí another colour, wà láì tẹ́lẹ̀ sọ́n bí láì lásìlá so kúrú báyìí ni wà láì wà kúrú sí.
Ok, ẹ mo ti farabalẹ̀.
Ọlọ́run ọba ń gbọ́. Wo jọ́n torí tó lọ́hùn, ẹ̀kan ṣoṣo tí mo fẹ́ sọ fún ẹ ní pé wọ́n nìkan ni o, èyí ilé nìkan ló jẹ́ pé ó lè ṣe é láǹfààní tó lè gbọ́. Ẹ jọ̀ọ́ torí tó lọ́hùn, bọ̀dá, ẹ bá mi sọ fún tí ìyá ẹ tí ò bá fẹ́ fi ojú sunkún ẹ, tó bá jẹ́ pé ìyá ẹ ló fẹ́ ló bí ẹ, tó dẹ̀ gbèrò wípé kóun jẹ ọmọ, tí ò dẹ̀ fẹ́ fojú sunkún ẹ finally láyé ẹ, tó ti yẹ, má ṣe mistake kó lọ sí kíni, kó knock gate ilé mi o. Ṣé ẹ ti ń dọ́jà rè brọ́dí?
Ok.
Kó má knock lẹ̀kùn ilé mi. Tó bá ṣe mistake lọ́wọ́ lọ knock gate ilé mi, máa wo má ti sì ẹ́ lù. Ẹ má worry, ẹ happy married life with àparí. Mo fi ọlọ́ọ̀bá mi sẹ́lẹ̀ ìkan tí mo sọ wo Mr. Man, Mr. Man, tó bá yẹ kí n tẹ̀ ẹ́, tó bá mọ̀ pé o nífẹ̀ẹ́ ìyàwó ẹ, tó bá nífẹ̀ẹ́ ìyàwó ẹ, sọ fún olórí burúkú tó gbé tó tí olórí burúkú tí èmi mo fọwọ́ síṣẹ́, ìwọ lọ fi ẹ̀yìn ọwọ́ dànù sí kọ̀rọ̀. Sọ fún olórí burúkú yẹn kó má ṣe kiri, kó má wá sílé mi. Tó bá ṣe mistake wá láti kanlẹ̀kùn lé mi, ayé ẹ̀ máa bàjẹ́.
Ó dẹ̀ ní sùúrù, mo fẹ́ ṣàlàyé fún mi.
Tí wọ́n bá fi ìyá ẹ̀ rè ìyá ẹ̀, wọ́n bá fi ìyá ẹ̀ rè, wọ́n bá fi olórí burúkú, ìwọ́n tẹ̀ wọ́n mi tí bí ìgbà tí mo tẹ̀ sọ fún ẹ. Máa bọ̀ ilé mi máa
Sálísù, Sálísù. Bímbọ́, ṣé o sórí ibi tó bá mi dé? Ìyẹn ni pé amúgbó tiẹ̀ ló ń fẹ́, ló ń pè lọ́kọ. Ṣé o rí báyìí? Ṣé o rí bá amúgbó ṣe wá dalé mi rú?
Kì í ṣàmúgbò, ó ń bínú ni jọ.
Ha, ó ń bínú báyìí, ó ń bínú báyìí. Tó bá máa pa mí náà, bó ṣe máa pa mí nìyẹn o. Ṣé o rí báyìí sìn? Ṣé o rí bí tó tiẹ̀ da báyìí? Mo láìpẹ́ tó bá yé mi dé. Ṣé o rí báyìí? Ìyàwó mi tó yẹ pé jẹ́jẹ́ lèmi àti ẹ̀wọ̀n mi ń fẹ́ra bọ̀ láàárọ̀ ọjọ́ wa pẹ̀lú ọmọ tó lọ́n fi ta wá lọ́rẹ. Ṣé o rí báyìí? Ìyẹn ti lọ́sìn. Ṣé wàá rí kó tó wá ba yé mi jẹ́ délẹ̀? Máa lọ tún ìgbésí ayé, máa tutù láti bẹ̀rẹ̀, máa tún ẹrù mi dì ṣáà kúrò láìpẹ́, orí burúkú kúrò láìpẹ́ mi. N tẹ́mi fẹ́ kó ṣe é sì ni pé bó ṣe máa fi inú ilé ilẹ̀ jẹ́jẹ́, kó fi mí lẹ̀ pẹ̀lú ìwà mi, kí n lọ tún yàn, kí n bẹ Ọlọ́run kó má jẹ́ kí n pàdé èèyàn burúkú mọ́ láyé mi. Sálísù.
Sọjí, Sọjí jọ, òde má ṣe bẹ́ẹ̀. Sọjí jọ, má ṣe báyìí. Ah, ayé mi ti bàjẹ́, òun ti báyé ayé mi dé. Ah. Bá mi gbé sílẹ̀, máa gbé fúnra mi. Gbé sílẹ̀, máa gbé fúnra mi. Máa gbé fúnra mi fi sílẹ̀.
Ó ti miss oúnjẹ. Ìwọ máa worry. Ṣorí nísìnyí tó ti wà lọ́dọ̀ mi, gbogbo nǹkan tó bá ti fẹ́ ni màá máa ṣe fún ẹ. Tó bá dẹ̀ ti need anything, kó make sure kó sọ fún mummy. Ṣó ti gbọ́? Ṣé wàá jẹ rice?
Bẹ́ẹ̀ni, mummy, ẹ dẹ̀ fi iodine salt sí.
Ah, máa fi iodine salt sí.
Èyí tó máa fi sí oúnjẹ wa ìgbà tá a wà lọ́dọ̀ daddy wa.
Ah ah, má worry, òun náà ni mo ṣì ń lò ó. Ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Ìwọ lọ máa ṣeré ṣọgbọ́n tó ń jẹ́ bá ti ready máa pè ẹ́. Ọmọ mi. Ó tiẹ̀ dá kórí ọmọ mi lè bá máa pé dáadáa. Rí ẹ pé.
Oúnjẹ ti ready àbí?
Má bínú, kù díẹ̀.
Ebi dẹ̀ ń pa mí gan.
Honey, mo fi pé fún wedding wa. Wọ́n mi pé kó bí i Blessing ló máa best wa. Mo fẹ́ kó ṣe best lady mi. Àbí kí ló fẹ́ o?
It's a nice thing. Ó wà pa, I like it. And besides, ọ̀rẹ́ ẹ̀ ó máa appreciate ẹ gan. So I give you my support. Mo like it.
O support ẹ? Ah, inú mi dùn. Mo ti rò pé bí ò ní like ẹ. A ò ṣe tẹ. Díẹ̀ sáré pé kí n sọ fún un. Charles, fóònù ẹ̀ sọ switch off.
Ọ̀rọ̀ tí ọ̀gán fẹ́ bá discuss yẹn kò ń ṣọ̀rọ̀ phone now. Hmm? Don't you think it's proper tẹ́ bá ríra, tẹ́ bá jọ sọ, kẹ́ jókòó sọ? Ó máa wà better that way.
Tó bá ti dàárọ̀ là máa wá lọ. Máa wá lọ. Díẹ̀ ló bẹ́ẹ̀ oúnjẹ. Bùnmi gan da, Bùnmi.
Mi ni o. Ah, aunty, ẹ ká sọ ma. Báwo ni? Yes, ma. Ẹ jọ́ mẹ́ta ma.
Ojú ẹ̀ rẹ̀.
Ẹ wo ojú mi nìyẹn jàre.
Ó ga, ó ti ẹ̀ bẹ̀rẹ̀ mi láti.
Ah, mo máa ń bèrè lọ́wọ́ àti Blessing.
Blessing gan kọ́.
Asta Blessing, wọ́n ti padà sí village, ẹ mọ̀ ni.
Kò sọ fún mi o.
Ah, but wọ́n ní pé kí n fún yín lẹ́tà kan. Ẹ hold on, ẹ jẹ́ kí n lọ bá yín mú wá.
Okay, ó ṣe díẹ̀.
Yes, ma.
All right, eh?
Yes, ma.
Sí ọ̀rẹ́ mi tòótọ́, Ọmọṣaléwá, inú mi ò dùn rárá láti kọ ìwé yìí sí ẹ, torí wọ́n ní ẹni tó bá kú ni kò ló ń jẹ́ ọlọ́rọ̀ ẹni. Síwájú sí i, màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ fún gbogbo àdúrótì ẹ àti gbogbo akitiyan ẹ lórí mi. Bí ó tilẹ̀ jẹ́ wípé àìsàn tó ń ṣe mí yìí kò gbóògùn tí ìwọ náà dẹ̀ mọ̀ nípa ẹ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ o ò dẹ̀yìn lẹ́yìn mi. Ó tún ń fún mi ní courage, ṣùgbọ́n gbogbo courage tó ń fún mi, ẹ̀mí mi ò gbé. Ìyẹn ló mú mi tí mo fi gbé ìgbésẹ̀ tí mo gbé yìí. Mo dẹ̀ mọ̀ wípé kò yẹ kí n ṣe ìdájọ́ lọ́wọ́ ara mi, torí wípé Ọlọ́run ọba ló ní ìdájọ́. Ṣùgbọ́n mo fẹ́ fi ọ̀rọ̀ ara mi kọ́ àwọn ọmọ aráyé lẹ́kọ̀ọ́, torí wípé ẹni tí ó bá gbin èbù ìkà láyé, bó pẹ́ bóyá, ọmọ ẹ̀ náà á jẹ níbẹ̀. Lótìtọ́ ni mo mọ̀ wípé gbogbo nǹkan tí mo gbé ilé ayé ṣe, pàbó ló já sí. Ṣùgbọ́n kàkà kí eku má jẹ sèse ni, àáyàmọ̀nà fi ṣàwàdà ni. Ọmọṣaléwá, má wulẹ̀ ṣe wàhálà láti wá mi o, torí bí o ṣe ń ka ìwé yìí lọ́wọ́, o.
Ó ṣeé ṣe kí ẹlẹ́mìí ti gbà torí pé mo ti ṣe ìdájọ́ fún àwọn tí ó bà ilé ayé mi jẹ́. Àmọ́ o, tó bá jẹ́ ní tòótọ́ ni àwọn èèyàn máa ń túnra rí lọ́run, ojú á túnra rí. Ó dìgbà o.
Blessing. Blessing.
Adániwáyé ti dá wa tán, àtúnidá ní kábẹ́ òwe. Àfọwọ́fà ènìyàn ló máa ń kó bá wọn. Kàkà ká gbé jẹ́ forí, torí orí ní bá ní rìnrìn. Ayé ẹni dídáǹdè ń bẹ lọ́wọ́ orí, orí mi gbà mí o. Adániwáyé ti dá wa tán, àtúnidá ní kábẹ́ òwe. Àfọwọ́fà ènìyàn ló máa ń kó bá wọn. Kàkà ká gbé jẹ́ forí, torí orí ní bá ní rìnrìn. Ayé ẹni dídáǹdè ń bẹ lọ́wọ́ orí, orí mi gbà mí o. Adániwáyé ti dá wa tán, àtúnidá ní kábẹ́ òwe. Àfọwọ́fà ènìyàn